Bàbá Adébánjọ sọ fún Abacha lójúkorojú báyìí pé mo jẹ ọ́ ní ọta ẹyọ kan, tó o bá jẹ́ pọ́kùnrin ni ọ́, mú ìbọn rẹ kó sì yìn. Nígbà tá Abacha débẹ̀ tán, Bàbá Adésànyà, 99 bullets náà yìn sí mọ́tò bàbá Adésànyà, 99 tá a kà lára mọ́tò yẹn báyìí. Ṣáwọn tí wọ́n ń ṣèjọba, ẹ wo bọ́n ṣe ṣèkó báṣubàṣu. Owó tí Èkó ń pa ó ju owó táwọn countries kan ń pa lọ. Tẹ́ bá dẹ̀ dé àwọn country yẹn bíi Botswana, bíi Rwanda, ẹ rò pé ìlú ọba lẹ́wà ni. Orúkọ mi ni Gbóyèga Adéjùmọ̀, mo wá láti ìlú Ìbàdàn. Ìbẹ̀rẹ̀ oyè ní Ìbàdàn òun ni kéèyàn ó jẹ mọ́gàjí, mọ́gàjí agboolé. Ẹni tí ò bá sì jẹ mọ́gàjí ò lè jẹ Olúbàdàn. Mo ti jẹ́ mọ́gàjí ní ìsìn fún bí ọdún 10. Mo sì ń kópa dáadáa ní ètò àṣàtúnṣe sí ìlú Ìbàdàn. Mo tún jẹ́ gbọ̀ǹkà Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá nítorí ọ̀rọ̀ ìdàgbàsókè, ọ̀rọ̀ nǹkan tá à ń pè ní ìdáàbòbò, ọ̀rọ̀ kí ilẹ̀ Yorùbá kó ṣe àṣeyọrí ó jẹ mí lógún. Mo tún jẹ́ àgbà nínú ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ipò tó ga jùlọ nínú Afẹ́nifẹ́re òun ni àwọn ipò olùdarí tá à ń pè ní EXCO. Mo jẹ́ kan nínú àwọn mẹ́sàn-án tó jẹ́ adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Mo tún jẹ́ kan nínú àwọn tí ó tún jẹ́ caucus member. Caucus yẹn á ju bí 60 lọ ní gbogbo ilẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Láti inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọ́n tún fi mí ránṣẹ́ sí àpapọ̀ gbogbo ẹgbẹ́ Yorùbá tá a dálẹ̀ ní 2016, tá a fi ṣe Ìbàdàn Declaration ní 2017, tá a sì ti gbé àwọn ìgbésẹ̀ tó láàmìlaka dáadáa tá à ń pè ní Yorùbá Summit. Mo jẹ́ alukoro wọn tí à ń pè ní Publicity Secretary. Mo lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ jẹ́ àlùfáà ìjọ ní Anglican. Ẹni tó bá sì mọ bí ètò ìjọ Anglican ṣe rí, wọ́n máa ń gbé àwọn àlùfáà káàkiri ni. Ìgbà tí bàbá mi wà ní ìlú Ọ̀fà ni mo bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ọdún 1967. Mo bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ tá à ń pè ní primary school alákọ̀ọ́bẹ̀rẹ̀, primary one ní Ọ̀fà. Ṣùgbọ́n 1968 wọ́n gbé bàbá mi kúrò ní Ọ̀fà wá sí ìjọ Kúdẹ̀tì, St Mark's Ọ̀fà, wọ́n gbé wá sí St David's Kúdẹ̀tì nìbàdàn. Ibẹ̀ ni mo ti wá bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ní ipa kejì tá à ń pè ní primary two tí mo fi ṣe tán, tí mo fi ṣe primary six. Ìgbà tí mo ṣe tán, mo tún kọjá lọ sí Ìbàdàn Grammar School ní ẹ̀gbẹ́ Kúdẹ̀tì ńbẹ̀ náà ni, tẹ́ ń bá ti mọ Kúdẹ̀tì dáadáa. But nígbà tó ṣe díẹ̀, bàbá mi lọ kọ́ ìwé, wọ́n lọ sí ìlú òyìnbó, nílùú Gẹ̀ẹ́sì. Wọ́n tún lọ ṣe nǹkan tá à ń pè ní ìdánilẹ́kọ̀ọ́, nítorí ibẹ̀ náà ni wọ́n ti ṣe nǹkan tá a lè pè ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a bá kúrò ní ilé ìwé gíga tá a tún lọ sí yunifásitì. So bàbá mi tún lọ sílùú òyìnbó. Wọ́n ṣe jálùfáà àjọ ní Liverpool, wọ́n tún jẹ́ ọmọléèwé ní King's College, London. Ìgbà tán máa fi dé, wọ́n láti gbé wọn kúrò nìbàdàn, gbé wọn wá sífẹ̀. So Ifẹ̀ ni mo ti wá parí ilé ìwé ẹ̀kọ́ gíga ní Ifẹ̀ Grammar School. Nígbà tó wá di pé mo jáde ilé ẹ̀kọ́ gíga, mo ṣẹ̀ tó wá lọ ṣe Eléyìí tá à ń pè ní advanced levels, A levels, ní Ọ̀yọ́ State College of Arts and Science ní Ifẹ̀. Ìgbà tí mo ṣe tán, mo wá tún wọ ilé ẹ̀kọ́ gíga yunifásítì ti Ifẹ̀. Mo jáde ní ọdún 1984. So bí ọ̀rọ̀ pé à ń kàwé, à ń ṣe ọ̀nà tí a fẹ́ gbé ilé ayé gbà bó ṣe lọ nìyẹn. Nǹkan tó mú mi darapọ̀ mọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣe ọ̀nà kan, kì í ṣe ọ̀nà méjì, ó pín sí bíi mẹ́ta àbí mẹ́rin gan. Mo rántí ní ọdún 1979, ìgbà yẹn mo sì ń ṣe A-levels mi lọ́wọ́. Olùwakọ̀ tí ó ń wa bàbá mi nígbà yẹn, wọ́n tún ti gbé bàbá mi lọ sí Òṣogbo láti Ifẹ̀. Ẹni tí ó ń wa ọkọ̀ bàbá mi ò wá wá. Àwọn wá ránṣẹ́ sí mi pé kí n wá gbé àwọn pé àwọn fẹ́ wá wo ẹ̀gbọ́n àwọn. Ẹ̀gbọ́n àwọn tó wá fẹ́ wò yìí, òun ni ọmọ bàbá Aláyọ̀dé, Mrs. Aláyọ̀dé, òun ni ọmọ bàbá Akínyẹlé, sorry, Bishop A.B. Akínyẹlé, Isaac Babatunde Akínyẹlé, sorry, Alexander Babatunde Akínyẹlé. Brother wọn, òun ló jẹ́ Olúbàdàn yẹn ni Isaac Babalọlá. Alexander Babatunde Akínyẹlé, ọmọ tí wọ́n bí, màmá Ẹ̀bùn tí wọ́n wá fẹ́ bàbá Aláyọ̀dé. Àwọn ló ti pẹ́ díẹ̀ táwọn ti rí ẹ̀gbọ́n àwọn, àti pé gbogbo wa náà ti di kankan náà torí Òkè Ọ̀fà ni a ti wá. Àrèmọ náà ni ilé àwọn bàbá Aláyọ̀dé, wọn jìnnà síra wọn. Wọ́n wá wá sí Ìbàdàn. Èmi náà ni mo gbé wọn wá níjọ́ yẹn lọ́hùn. Nígbà tá a délé bàbá Aláyọ̀dé, kò tí ì lè ju bí ìṣẹ́jú 10 lọ ní bàbá Awólọ́wọ̀ wọlé dé. Ìgbà yẹn ni bàbá Awólọ́wọ̀ tí wọ́n dá ẹgbẹ́ UPN sílẹ̀ ní ọdún 1978. Bàbá Aláyọ̀dé gan-an fẹ́ kí wọ́n fi ṣe gómìnà Ọ̀yọ́ State nígbà yẹn, ṣùgbọ́n kò bọ́ sí nígbà tí Uncle Bọ́lá Ìgè tí wọ́n gbégbá orókè. Ṣùgbọ́n bàbá Aláyọ̀dé àti bàbá Awólọ́wọ̀ jẹ́ ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ìmùlẹ̀ ni wọ́n. Ìjọ́ yẹn ni mo kọ́ rí bàbá Awólọ́wọ̀ dáadáa. Mo ti rí wọn rí o, ṣùgbọ́n bíi pé kéèyàn ogunlọ́gọ̀ èèyàn, ṣùgbọ́n pé ká jọ jókòó sí ibì kan náà ni mo rí bàbá Awólọ́wọ̀, èmi ọmọ kékeré. Ṣùgbọ́n nǹkan tó yà mí lẹ́nu tí bàbá Awólọ́wọ̀ wá sọ ńjọ́ náà pẹ̀lú bàbá Aláyọ̀dé ni pé àìní òmìnira ilẹ̀ Yorùbá, àìní ìṣọ̀kan, kẹ́nu wa má kò, pé àwọn ti ṣèwádìí o, wípé èpè Aláàfin Awólẹ̀ ló ń jà. Wọ́n ní kí la fẹ́ ṣe sí i. Bàbá Aláyọ̀dé ní àlùfáà lèmi, àná mi tó jókòó yìí náà, torí èmi lọkọ ẹ̀gbọ́n rẹ̀, bọ́n ṣe sọ gan ni mo ṣe sọ yìí o. Àlùfáà ló náà, àdúrà nìkan la lè fi jagun. Ṣùgbọ́n àwọn tó yẹ kẹ́ ẹ rí lórí ọ̀rọ̀ yìí, Aláàfin, Ọọ̀ni, ìgbà tá à ń sọ yìí, Ọọ̀ni bàbá wa Adésọjí Adérẹ̀mí, wọn tí ì papòdà torí 1980 ni wọ́n papòdà. Bàbá Aláyọ̀dé tí wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n rí sọ. Ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀ ní ó yé mi ju bó ṣe sọ yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá pé ká fi lọ ẹnìkan, gbogbo wa la láti lọ́wọ́ sí i. Kó ní Ṣàngó pe Ṣàngó, kọ́lọ́ya ó pe ọlọ́ya, kó ní jẹ́ ẹnu àgbà lóbi tí gbó, wípé ẹni tán bílé àwọn, torí bàbá tó bí bàbá mi àlùfáà náà ni, wọ́n sì ṣe iṣẹ́ tá a lè pè níṣẹ́ ìyanu ní Ilé Ifẹ̀. Bàbá Ayétòrò náà máa ń pe grandfather mi, Reverend Canon J.S. Adéjùmọ̀. Ẹni tí wọ́n bílé bàbá mi lóbìnrin, Olórí Fúnkẹ́ Adésọjí Adérẹ̀mí, àwọn ní ìyàwó kẹtàlá tí ọba Adésọjí Adérẹ̀mí ní, wọn sì níyàwó míì lẹ́yìn wọn. Ẹni tí wọ́n bílé bàbá mi gan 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 nìyẹn.
So bàbá mi wá ní ọ̀dà, èmi mọ̀ pé bàbá Awólọ́wọ̀ àti Ọọ̀ni nǹkan kan náà ni wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí bẹ́ẹ̀ ti ṣe gbé kalẹ̀ yìí, a fi àdúrà jagun, ṣùgbọ́n a tún bá Ọọ̀ni náà sọ̀rọ̀ kí bàbá Aláyàndé kí wọ́n bá Aláàfin sọ̀rọ̀ káwa bá ṣe ṣe. So bàbá Awólọ́wọ̀ sì lọ́jọ́ náà, ṣùgbọ́n wọ́n ti gbin kinní kan sí ọkàn tèmi. Ọdún tó tẹ̀lé ni mo wọ yunifásitì. Ìgbà tí mo wọ yunifásitì, èmi àti Délé Mọ̀mọ́dù àti mọ́ra láti pé Ifẹ̀ tèmi ti lọ sí school, inú ààfin yẹn tó jẹ́ pé àbúrò bàbá mi ló wà ńbẹ̀ ní olórí, tó sì jẹ́ pé wọ́n súnmọ́ bàbá Adésọjí Adérẹ̀mí, àwọn gan náà máa ń ṣe oúnjẹ fún wọn, ni mo ti mọ Délé Mọ̀mọ́dù torí bàbá tiẹ̀ náà wà láàfin gbà náà. Mo wá kóró, mo kó sọ, mo sọ fún Délé pé a ti wà ní yunifásitì báyìí o, nǹkan báyìí báyìí ni mo bá pàdé lọ́dọ̀ bàbá Aláyàndé àti bàbá Awólọ́wọ̀ wá sọ. Àwa form UPN Youth Wing nínú yunifásitì. Àti ìgbà yẹn náà ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lọ́kàn mi. So a jọ ṣe ọ̀rọ̀ UPN ní yunifásitì ni, èmi àti Délé àti kọ́lọ́hún fọ̀run kẹ́ Ọdún Ayọ̀ Ọlágbájú tó kú ní ọdún 2001. Àwa tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, àtúnwá àwọn yòókù mọ́ra. Mo rántí pé ńgbà yẹn olóyè olóògbé Rẹ̀mí Fani-Káyọ̀dé wá ṣe political rally láàfin tó jẹ́ pé a bá wọn jà gidi, tá a bá sì bá wọn jà á tún sá wọnú ààfin, kò sẹ́ni tó lè sá tó lè lé wa wọnú ààfin. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bẹ́ẹ̀mi náà dẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí máa tún fi wà ní yunifásitì ńbẹ̀, àwọn tó jẹ́ olùkọ́ni fún mi bíi Professor Bayo Williams, ìmọ̀ wa jọ jẹ́ ọ̀kan náà nípa bí akitiyan wọn ṣe rí, yàtọ̀ sí ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa ní ọ̀rọ̀ òrírí ayé àti ká ṣíni lọ́kàn sí ẹwà èdè àti ìṣesí ilẹ̀ Yorùbá. Mo tún wá rí i pé Professor Bayo Williams náà, Dr. Bayo Williams tí wọ́n ń gbà yẹn, pé àwọn náà tún wá ní ìfẹ́ bàbá Awólọ́wọ̀ àti gbogbo ìwà ọmọlúàbí tó jọmọ́ tAwólọ́wọ̀. Bẹ́ẹ̀mi náà ṣe, mo tún ṣe tún fi ẹ̀kọ́ kún ẹ̀kọ́ nìyẹn. Ìgbà yẹn kò sí nǹkan tó ń jẹ́ Google. Mo wá àwọn ìwé tí bàbá Awólọ́wọ̀ ti kọ, mò ń bẹ̀rẹ̀ sí kà á. So bí ọ̀rọ̀ Afẹ́nifẹ́re bó ṣe ń gbilẹ̀ díẹ̀ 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 náà nìyẹn. Ṣùgbọ́n nígbà tí màá fi jáde yunifásitì, mo bẹ̀rẹ̀ sí í wá ọ̀nà àlùyọ àti àbáyọ. Mo ṣiṣẹ́ ní àwọn bí iṣẹ́ bank àti consulting, pé ká wá ọgbọ́n àti ìmọ̀ tá fi lè fi kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe máa ṣe ọrọ̀ ajé wọn. Mo ṣe títí mo ṣe even fún àwọn World Bank. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, bá a ṣe ń ṣe lọ, òun náà ni June 12 dé. Ẹ̀gbọ́n mi tó jẹ́, àtòrí àwa mẹ́ta ni àwọn òbí wa bí, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi àgbà ó ti dolóògbé nísìn. Òun wá tún wá súnmọ́ Abíọ́lá torí lọ́ọ̀yà làwọn, wọ́n tún jẹ́ lọ́ọ̀yà fún Abíọ́lá, wọ́n tún jẹ́ lọ́ọ̀yà fún African Ocean Lines tí Abíọ́lá ní ìpín bẹ̀ àti Yar'Adua àgbà yẹn. Wọ́n wá súnmọ́ Abíọ́lá gan, wọ́n ṣe wàhálà yẹn púpọ̀ lórí ọ̀rọ̀ June 12. Ìgbà tí ọ̀rọ̀ June 12 yẹn dàrú tó di pé Babangida ò fẹ́ gbé kinní lẹ̀, mo wá ti ara bọ̀, mo ti ara bọ̀ gan.
Kíní mobile phone tá à ń lò ńgbà náà, 090, òun ló bẹ̀rẹ̀, kì í ṣe irú GSM tá à ń lò nísìn. Àwọn Nitel náà wọ́n gbé jáde ńgbà yẹn. Ńgbà tí Chief MKO Abiola máa kúrò Nàìjíríà, àwa bá a ní nọ́mbà wọn lọ́wọ́ nílùú òyìnbó àjú mẹ́ta lọ. Ìgbà tí gbogbo Yorùbá ṣe meeting ní lórí ọ̀rọ̀ pé kí la ipa wo la fẹ́ gbé, ẹsẹ̀ wo la fẹ́ fi tọ̀ ká lè rí mandate Abiola tó yege ní ìdíje ẹni tí ó jẹ́ ààrẹ ilẹ̀ Nàìjíríà ní 1993. Ìgbà tí wọ́n pàdé ní Premier Hotel nìbàdàn, North nine North mi yẹn, òun tún ní speaker ó tóbi, kì í ṣe onípẹlẹbẹ. Òun ni a fi bá Chief MKO Abiola sọ̀rọ̀. Èyàn á jẹ́ kẹ́ ẹ mọ ipa tèmi náà ti kó àti ibi tèmi náà ti fi ọkàn sí pé ọ̀rọ̀ ìjàngbara, ọ̀rọ̀ bí wọ́n ṣe ní yan Yorùbá jẹ. Ó sì ti wá yé mi irú ìlú tá a wà. Ó ti yé mi pé ńgbà tá à ń ṣèjọba tiwantiwa láti 1951, a rí i ṣe. Gbogbo ribiribi tí bàbá Awólọ́wọ̀ ti ṣe, ó ti yé mi dáadáa ńgbà yẹn. Ṣùgbọ́n ńgbà táwọn ológun dé 1966, federalism táwọn Awólọ́wọ̀ tí wọ́n fi ogún ojú wọn gbà ká máa ṣèjọba ara wa nígbà yẹn, nígbà táwọn Awólọ́wọ̀ ń ṣèjọba tí di 1966 yẹn, gbogbo nǹkan lọ létòlétò. Western Region wọ́n ní flag tiwọn. Tí ẹ bá lọ sílùú òyìnbó, Western Region wọ́n ní ilé tiwọn tá à ń pè ní Western Nigerian House, òun ló di Nigeria House lónìí. Gbogbo nǹkan mèremère táwólọ́wọ̀ ṣe, wọ́n ṣe nítorí pé òfin tá à ń lò ńgbà yẹn, constitution, ó gba àwọn ìpínlẹ̀ tá à ń pè ní region mẹ́ta la kọ́kọ́ ní: Northern Region, Western Region, Eastern Region. 1963 la wá fi Midwest kún. Ó gbà wọ́n láàyè púpọ̀. Ọrọ̀ ajé wọn, ọwọ́ wọn ló wà. Bí nǹkan bá wà lọ́dọ̀ wa, àwa la ní ìlàjì ẹ̀ láti fún local government kó tó di pé federal government gba tiwọn. Ṣùgbọ́n nígbà táwọn ológun dé tán, kó gbogbo ẹ̀ papọ̀, wọ́n da gbogbo ẹ̀ rú. Ẹyẹ ò ké bí ẹyẹ, eku ò ké bí eku. Gbogbo ìgbà yẹn náà ni ọ̀rọ̀ pé ìyànjẹ ìpọ̀. Ọ̀rọ̀ ìgbà yẹn náà ni gbogbo ẹ̀ ti dàbí pé báwo ni òṣìṣẹ́ ó wà nú òrùn tó jẹ́ pé ẹni tó ń kórè rẹ̀ ó jókòó síbòji, òun ò ṣiṣẹ́. Ló wá di pé Yorùbá pàjùbà fún àwọn kan, àwa la lóko, ọ̀dọ̀ ẹ bá wa ró, àwọn tó ń roko wọ́n rẹ̀rọ, wọ́n ra mọ́tò, àwa gan fúnra wa a ra kẹ̀kẹ́. Nǹkan àlùmọ́nì wa, nǹkan ajé wa ẹ̀ ń kó lọ, táṣẹ́rẹ́ lè ń fún wa. Gbogbo yẹn ló wá jẹ́ kí n wá wò pé ibi tí ọ̀rọ̀ wà nígbà bàbá Awólọ́wọ̀ ti kú 1987 ni pé bá a ṣe ń ṣe bí ilé ó ṣe tò, tá à ń bímọ, tá à ń ṣe gbogbo ẹ̀, ká má gbàgbé orísun wa. Àti pé ńgbà tí mo tún ń dàgbà, àwọn nǹkan kan wá tún, ó tún jáde sí mi dáadáa, nítorí gbogbo ìgbà tá a wà n'Ìbàdàn yẹn, ẹni tí mo fẹ́ lè sọ pé ó súnmọ́ bàbá mi jù, òun ni olóògbé Dúró Ládípọ̀. Mo dẹ̀ máa ń ṣeré nílé wọn, tó bá ti dalẹ́ àwọn náà wá sí Kúdẹ̀tì. So àwọn àṣà Yorùbá yẹn náà ó ti bẹ̀rẹ̀ sí gbilẹ̀ lọ́kàn mi. Táwọn èèyàn bá rí ibi tí n bá ń dé abetí ajá, ó nídìí gbogbo ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, gbogbo irú aṣọ tí mò ń rán kí wọ́n bá mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá jẹ mí lógún. So gbogbo yẹn náà Pẹ̀lú ìyànjẹ yẹn náà ló wá jẹ́ kí n wá kú wá sọ pé kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ ìjàngbara tí a fi gbara wálẹ̀ lóko ẹrú. Òun ló fi jẹ́ kí n wá súnmọ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re dáadáa. So bá a ṣe ń ṣe bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ìyànjẹ láti June 12 yẹn náà, ẹ̀yin náà mọ̀ ohun tó ṣẹlẹ̀ nígbà tá Abacha kú, tó di pé Yorùbá ti sọ pé àwọn ò tiẹ̀ ṣe mọ́. Ó fi jáyé pé wọ́n fi bẹ̀ wá, tí wọ́n tàn wá pé ká lọ mú ẹni tí ó bá jẹ ààrẹ orílẹ̀-èdè wá. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àgbé Fálàyé lẹ̀, ṣùgbọ́n wọn bá wa gbà. Àwọn ni àwọn ará òkè ọya, àwọn náà gbé Ọbásanjọ́ lẹ̀, bó tiẹ̀ jẹ́ pé Yorùbá ni, ṣùgbọ́n àwọn náà gbé lẹ̀. Torí gbogbo nǹkan tá a wà sọ ńgbà yẹn ni pé constitution tẹ́ gbé fún wa ní 1999 yóò dáa, kò tiẹ̀ ṣe é lò, yóò fa wàhálà. Gbogbo wàhálà tá a ní ní Nàìjíríà lónìí, constitution yẹn ni, ìwé òfin 1999 ni. A sì sọ fún wọn ńgbà náà pé aláti túnṣe. Ṣùgbọ́n tí Fálàyé ò wọlé, ẹgbẹ́ Afẹ́nifẹ́re rẹ̀ sọ fún Ọbásanjọ́ pé tún òfin yìí ṣe o. Ó sì gbà, ó sì ń tún ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n ńgbà ọ̀rọ̀ third term ó wọlé, òun ló fi dàrú. So gbogbo ẹ̀ náà ni à ń bá wọn ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ títí di ọjọ́ òní tí àwa náà fi wá ń di àgbẹ̀ ẹgbẹ́. Inú mi dùn pé ẹ béèrè ìbéèrè yìí torí kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìgbà tí bàbá wa Awólọ́wọ̀ wà nílùú òyìnbó ní ọdún 1946 ló ti wà lọ́kàn bàbá pé a wà ọgbọ́n dá pé alátiṣe ló mà ti ṣe ààrẹ. Ìdí ẹ̀ ni pé ẹgbẹ́ òṣèlú tó gbilẹ̀ káàkiri ní ọ̀dọ̀ wa òun ni ẹgbẹ́ NCNC. Nígbà tí bàbá Awólọ́wọ̀ wò títí títí tí ẹgbẹ́ NCNC àwọn dúró pé kí Nàìjíríà ó wà, kó jẹ́ pé bá a ṣe ṣe ọ̀rọ̀ òṣèlú kò ní sí ẹlẹ́yàmẹ̀yà kankan. A dúró lórí pé gbogbo nǹkan tá à ń pè ní region wọn kàn jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ ìdádúró pé kí agbára wà lókè, kí agbára yẹn kan máa fún àwọn region yẹn ní díẹ̀díẹ̀. Bàbá Awólọ́wọ̀ wò pé eléyìí ò ní ṣeé ṣe. Àwọn Ìgbò kọ́ ni wọ́n ní NCNC o. Ẹni tó dá NCNC ẹ̀ lé ẹ̀ gangan gan ọmọ Yorùbá paraku ni, Herbert Macaulay. In fact, tí n bá sọ fún àwọn èèyàn pé bàbá Macaulay ọmọ Ìbàdàn ni, kì í yé wọn. Wọn lọ́mọ Èkó ni, ẹlòmíà nílé ṣàdìmọ́ ọmọ Ìbàdàn ni. Bàbá Macaulay tó sì dálẹ̀, ó fẹ́ fi jàjàǹgbara. Ẹni tí mo pè ní, tí mo ní bàbá bàbá mi, grandfather mi, ó wà nínú àwọn mẹ́jọ tí wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀ nìbàdàn 1918 tí wọ́n ń pè ní ẹgbẹ́ àgbà ọ̀tán. Àwọn náà dálẹ̀. Àlùfáà ni gbogbo wọn, àlùfáà ìjọ Ọlọ́run gbogbo wọn. My grandfather was the 24th student. 24 òun ni nọ́mbà. Ẹ̀ ń bá lọ sí St Andrews College lọ́yọ̀ọ́, kán lọ wo rẹ́gísítà wọn, wọ́n á bá JS Adéjùmọ̀ ńbẹ̀. That was my grandfather. Ó ní olùkẹ́kọ̀ọ́ 24 tó pé 24 tí wọ́n máa ní wọ́n bẹ̀rẹ̀ sí gba èèyàn sí St Andrews College. Òun ní the 24 student. Nígbà tí gbogbo wọn jáde, àwọn tó bá dẹ̀ lọ St Andrews yẹn, wọ́n á kọ́ wọn bí olùkọ́, wọ́n á kọ́ wọn bí àlùfáà. Gbogbo àwọn tó dẹ̀ jọ jáde, bàbá Dáúdù tá à ń pè ní Dáúdù family gan, Alálàdé, Ládàpọ̀, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jọ kúrò nílé bàbá wọn tí wọ́n ń pè ní Kúkómi, bàbá àṣàlẹ̀ onígbàgbọ́, ẹni tó kọ́kọ́ gba Christianity sí Ìbàdàn tó jẹ́ èèyàn ńlá.
Gbogbo wọn yẹn, òun ni wọ́n parapọ̀ tí wọ́n dá ẹgbẹ́ àgbà sílẹ̀. Wọ́n dẹ̀ fi ń challenge àwọn òyìnbó yẹn pé n tẹ́ ń fún wa ò tó. Wọ́n scatter gbogbo wọn. Akínyẹlé, wọ́n gbé yẹn lọ sóńdó. My own grandfather, wọ́n kọ́kọ́ gbé lọ sákùrẹ́ kó tó yá, kó tó yá, wọ́n gbé wọn wá sífẹ̀. So Alálàdé, Reverend àlùfáà wọn, Reverend láti ń wọ́ Reverend Alálàdé wọ́n ṣe. So ibi tí ọ̀rọ̀ Awólọ́wọ̀ ti wá jáde, òun ni pé ó wá dá ẹgbẹ́ ọmọ Odùduwà lẹ̀ nílùú òyìnbó, pé ẹ̀yin ọmọ tẹ́ wá kàwé nílùú òyìnbó, tẹ́ jọmọ ilẹ̀ Yorùbá àti àwọn tó bá tún tan mọ́ Odùduwà. Ọlọ́run fún Awólọ́wọ̀ lọ́gbọ́n púpọ̀. Ká ló pẹ́ lẹ́gbẹ́ ọmọ Yorùbá nìkan ni ìbá má tó, ṣùgbọ́n ní ẹgbẹ́ ọmọ Oòduà ní bẹ́ẹ̀ dé Ṣẹ̀kírì lónìí, wọn lè sọ history wọn ká má sọ̀rọ̀ Ọ̀rànmíyàn ọmọ Oòduà. Bẹ́ẹ̀ bá dé Benin lónìí, wọn lè sọ history. In fact, Ọ̀rànmíyàn ni ọba kìíní tó kọ́kọ́ jẹ ní Benin, ọmọ Oòduà ni. Nínú oríkì ọba Benin, wọn á mi ọmọ náà Oòduà. Ọ̀rọ̀ tí mò ń sọ ilẹ̀ lọ́yẹ̀wò, ọmọ náà Oòduà, ọmọ bíbí inú Oòduà, ó wà ní oríkì ọba Benin. So Awólọ́wọ̀ fi yẹn fa àwọn èèyàn mọ́ra, yàtọ̀ sáwọn tí à ń pera wa Yorùbá, ṣùgbọ́n àwọn tí Odùduwà tó nípa wípé àwọn náà ní nǹkan tá à ń pè ní ìlú tiwọn. Tá a bá wo àwọn nǹkan tá a lè pè ní empire kóyìnbó tó dé, tàbí tá a lè pè ní kingdoms, through Odùduwà náà, Odùduwà náà ni Ilé Ifẹ̀, ibẹ̀ gangan gan lórísun gbogbo wa. Ọ̀yọ́ náà, Ọ̀rànmíyàn ọmọ Oòduà ni. Benin náà, Ọ̀rànmíyàn náà ló dálẹ̀. Àwọn Òṣìlẹ̀ Òkè Ọ̀nà wọn lọ́rànmíyàn gangan náà ni orísun àwọn náà. So bẹ́ẹ̀ bá sì wá dé Ìṣẹ̀kírì, wọ́n sọ fún mi pé lára àwọn ọmọ Ọ̀rànmíyàn náà ni ó wá tẹ̀lé Ṣẹ̀kírì dó. Òun làwólọ́wọ̀ fi sọ pé ẹgbẹ́ ọmọ Oòduà, ó wá kó wọn jọ. Àwọn tí ò sí, tí ò jẹ́ Yorùbá, wọ́n wà bẹ́ẹ̀. Òun ní ilé ẹgbẹ́ Afẹ́nifẹ́re lálákọ̀ọ́kọ́ gan, Ẹ̀nàhòrò wà ńbẹ̀, Ìgòdàlò wà ńbẹ̀, bàbá rẹ̀ wà nẹ̀ títí tó fi kú, Afẹ́nifẹ́re ni. Àbí Àjàyòpá Rèwánẹ̀ Wọrí Ṣẹ̀kírì, ọmọ Oòduà náà ni. Ìgòdàlò ọmọ Benin, ọmọ Oòduà náà ni. Awólọ́wọ̀ wá kó gbogbo wọn jọ, ẹgbẹ́ ọmọ Oòduà. That was a socio-cultural group láti fi máa fi jà fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ńgbà tí Awólọ́wọ̀ máa padà sí Nàìjíríà, tó wo gbogbo bí NCNC ṣe rí, nǹkan táwólọ́wọ̀ ń fẹ́, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, gbogbo títì ká túnṣe, ká kọ́ ilé fáwọn èèyàn, ká rán àwọn ọmọ lọ sí òkè òkun, gbogbo nǹkan táwólọ́wọ̀ ń fẹ́ kò sí nínú manifesto NCNC. Ó bá pé ogun àwọn ọmọ ẹgbẹ́ Oòduà pé tá a bá ní ká máa wo nǹkan tó ń lọ, gbogbo ìjà tá à ń jà, tá à ń sọ fáwọn òyìnbó pé aláti ṣe election, the very first election tá a fi yan ẹni tí ó kọ́kọ́ jẹ́ olùdarí alákòóso ìjọba ní gbogbo Áfíríkà, tá a ti jàjàjà pé ọ̀dọ̀ wa ní ìwọ̀ oòrùn ní West náà ni ó ti jáde, Western Region. Tá a bá fi àwọn NCNC lẹ̀, wọ́n gbàjọba, wọ́n sì ní ṣe nǹkan tá a fẹ́. Ìgbà yẹn l'Awólọ́wọ̀ wá pe meeting sí Ọ̀wọ̀ pé ẹ jẹ́ kí gbogbo wa ká pàdé. Ìdí ẹ̀ tí wọ́n dẹ̀ fi pè sọ́wọ́ ni pé ẹ̀ ń bá ń bọ̀ láti Warri, ẹ̀ ń bá ń bọ̀ láti Benin, ẹ̀ ń bọ̀ láti Èkó, gbogbo wa ká pàdé ní ibi tó ti dáa tí kò jìnnà púpọ̀ jù, torí ó fẹ́ kó gbogbo àwọn èèyàn jọ.
Nígbà wọ́n sọ títí tí wọ́n wá ní ẹ jẹ́ ká wá lọ dá ẹgbẹ́ tiwa tó jẹ́gbẹ́ olóṣèlú sílẹ̀, ìyẹn nìkan la fi lè sọ pé a fẹ́ fi ja ìjà tó wà nílẹ̀ yìí, tá a fi sọ pé àwọn èèyàn wa òun la fẹ́ ṣe nǹkan mèremère fún, torí NCNC yìí kò lè ṣe nǹkan tá a fẹ́. Ìgbà yẹn wá ní ẹgbẹ́ Ọmọ Oòduà wá transform sí Action Group. Action Group, wọ́n wá ní nǹkan tá à ń pè ní slogan bíi àpèsọ, bíi PDP ń sàn ní "Power to the people", Afẹ́nifẹ́re. Ó wá jẹ́ ní tó jáde nínú slogan AG. Wọ́n ní "Better life for all, life more abundant." Wọ́n bàtẹ́ bá ń sọ pé life more abundant, better life for all, òyìnbó ni. Awólọ́wọ̀ tún wá realize pé gbogbo nǹkan tó ń jẹ́ ìlú, àwọn ìlú ńláńlá, àwọn NCNC ló wà ńbẹ̀, àwọn alágbára, àwọn olówó ńgbà yẹn, Èkó, Ìbàdàn, Òṣogbo, Iléṣà náà wà, gbogbo wọn yẹn NCNC náà ń ṣe. Ó wá wò pé ìgbèríko lòun ti lè lọ máa bá àwọn èèyàn tí yà ń jẹ. Àwọn ará ìgbèríko yẹn ni wọ́n máa lè mọ nǹkan tóun ń sọ. Àwọn tó wà nílùú yìí, wọ́n lówó, ẹgbẹ́ àwọn ò lówó. Báwo la ṣe fẹ́? Ẹ jẹ́ á lọ sí ìgbèríko. Tá a bá fẹ́ lọ sí ìgbèríko, kí la fẹ́ sọ fún wọn pé ẹgbẹ́ wa jẹ́? Òun ni AMA Akínlóye Eégúnjẹmí ló wá mú àbá yẹn wá pé tá a bá dọ́dọ̀ àwọn èèyàn wa, a máa pe ẹgbẹ́ wa ní ẹgbẹ́ ẹni tó fẹ́ nǹkan dáadáa, tó fẹ́ nǹkan rere fún gbogbo èèyàn. Ibi tí ó ti sọ̀rọ̀ yẹn pé ẹgbẹ́ tó fẹ́ nǹkan dáadáa, nǹkan rere fún gbogbo èèyàn ló wá di Afẹ́nifẹ́re. Ìyẹn ni pé láti ìbẹ̀rẹ̀, Afẹ́nifẹ́re ẹgbẹ́ òṣèlú ni. So à ń gbà wọ́n á sọ pé gbogbo ẹgbẹ́ pé kí wọ́n má ṣe òṣèlú mọ́ táwọn ológun dé, AG, NCNC, NPC, wọn ni wọ́n ní kí wọ́n kó gbà wọlé. Àpò register Afẹ́nifẹ́re, orúkọ Afẹ́nifẹ́re kọ́ ló wà mẹ́. So Afẹ́nifẹ́re wà láti máa ṣe ìpàdé lọ lábẹ́lẹ̀, ṣùgbọ́n a ṣe lórúkọ AG, a sì register Afẹ́nifẹ́re. Ọgbọ́n yẹn, bàbá Awólọ́wọ̀ náà ló mú wa lórí ẹ bá register ẹ̀, ọ̀dọ̀ ta lẹ ti fẹ́ register? Ọ̀dọ̀ ìjọba. Ẹ ń bá déjọba, ó lè tún fọ́nká náà, ó lè tún túká. So ńgbà tí Ọbásanjọ́ sọ pé ètò òṣèlú ti bẹ̀rẹ̀ ní 1990, 1978, ó sọ lánàá, òní l'Awólọ́wọ̀ gbé UPN jáde, nítorí pé structure yẹn ó ti wà nílẹ̀ l'Afẹ́nifẹ́re. Ọjọ́ kejì ló launch UPN. So UPN náà l'Afẹ́nifẹ́re. Nígbà tí ó wá di 1985, Babangida wá ní òun fẹ́ bẹ̀rẹ̀ bóun ṣe fẹ́ gbéjọba lẹ̀ fún ọ̀kẹ́ Buhari. Ó truncate Second Republic tàwọn Ṣàgàrí ní 1983. 85 ó ní Babangida gba kí wọ́n ti ń pè ló gbàgbára lọ́wọ́ Buhari. Ó wá kọ lẹ́tà kan sí bàbá Awólọ́wọ̀, ó lóun fẹ́ bẹ̀rẹ̀ bóun ṣe fẹ́ gbéjọba lẹ̀. Ó ní kí bàbá wa kópa nú ẹ̀. Ó tún kọ́kọ́ kọ lẹ́tà kan sí bàbá tó kí bàbá dáadáa nígbà birthday bàbá, tí bàbá náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá wa kọ jáde, ẹ lọ Google ẹ̀. Ó ní òun ò rò pé nǹkan tí Babangida fẹ́ ṣe yìí pé yóò bímọ re. Ó là lè rí democracy pẹ̀lú kíní tí ó gbé jáde yìí. Ó ní ẹ̀yin ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ má dá sí i. Ìgbà yẹn ni àwọn kan náà tiẹ̀ jáde, bí Jákàndé tiẹ̀ jáde, ṣùgbọ́n àwọn tó gbọ́ sẹ́ Awólọ́wọ̀ lẹ́nu, wọ́n gbọ́ sáwọ́ lẹ́nu, wọ́n dá sí i.
Wọ́n fi ilẹ̀ fún wọn. Òun ni Babangida fi gbé àwọn gómìnà kan dìde ní 1990. Awólọ́wọ̀ sì ti kú ńgbà yẹn, ti kú 1987. 1990 yẹn ló wá lọ fi ṣe election 1993. Gbogbo wa dàrú yìí. Ṣọ́ ọ̀rọ̀ Awólọ́wọ̀ ṣe àbí ò ṣe? Ó ṣe. So Afẹ́nifẹ́re ò bá wọn lọ́wọ́ sí eléyìí tí Babangida ṣe, nítorí Awólọ́wọ̀ ti sọ pé kò ní bímọ rí. Awólọ́wọ̀ sì rèé, àkàndá èèyàn ni, kì í ṣe èèyàn lásán. Tó bá sọ̀rọ̀, àbí bí ẹni pé màláìka sọ̀rọ̀. Àwọn nǹkan mẹ́sàn-án ni Awólọ́wọ̀ sọ tó sì jẹ́ pé gbogbo ẹ̀ ló ṣẹ. Ìgbà tó bá ní ká máa wò lẹ́yọ kọ̀ọ̀kan lónìí, yóò pẹ́. Mẹ́sàn-án. Ìkẹwàá tó ní yóò ṣẹlẹ̀ sóun fúnra òun kò yé àwọn èèyàn. Nígbà tí bàbá pé 77, birthday náà ṣe yìí o, ẹ kàn lè máa jẹun kẹ́ ẹ máa bọ̀. Ntẹ́mi mọ̀ ní pé èmi múra àti lọ. Ó sì ṣẹ, ó sì ṣẹ. So ọ̀rọ̀ bàbá le nígbà tó ti ní kò ní sèso re, kò sèso re. Nígbà tó dẹ̀ tún di ìgbà tí Abacha kú tán, tán ní ká lọ máa ṣẹgbẹ́. This time around, àwa alájà Afẹ́nifẹ́re ló kó NADECO jọ, tá a fi sọ pé àgbà ìrẹ́jẹ tí wọ́n ṣe lórí pé Abíọ́lá wọlé, ẹ̀ sì fẹ́ gbé fún Yorùbá. Wọ́n pa bàbá Rìwánì, bàbá Adébánjọ wọ́n tì mọ́lé, bàbá Fáṣọ̀rántì wọ́n so mọ́ fan ráì tí wọ́n wá yìnbọn sí ẹsẹ̀, wọ́n yìnbọn ní àwọn nǹkan tí Abacha ṣe nígbà yẹn nìyẹn. Bàbá Adébánjọ sọ fún Abacha lójúkorojú báyìí pé mo jẹ ọ́ ní ọta ẹyọ kan, tó o bá jẹ́ pọ́kùnrin ni ọ́, mú ìbọn rẹ kó sì yìn. Pick up your gun and shoot, I only owe you one bullet. Afẹ́nifẹ́re nìyẹn. Wọ́n yìnbọn sí mọ́tò bàbá Adésànyà, torí bàtà wí bàbá Awólọ́wọ̀ kú, bàbá Ajásin ló take over. Wọ́n sì ṣe gbogbo ẹ̀ náà bí ó ṣe yẹ kán ṣe ṣe láyé wọn náà, form NADECO bọ̀ wọ́n kú. Nígbà tá Abacha débẹ̀ tán, bàbá Adésànyà, 99 bullets náà yìn sí mọ́tò bàbá Adésànyà, 99 tá a kà lára mọ́tò yẹn báyìí. So Afẹ́nifẹ́re tún ńgbà Ọlọ́run mú Abacha lọ, tá a yege, òun làwa dá AD lẹ̀. So AD náà Afẹ́nifẹ́re ni. So Afẹ́nifẹ́re is actually a political party, nítorí bàbá ní pé a kàn jẹ́ pressure group àbí pé a kàn wà lásán láti máa sọ pé à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kan ló máa mú ayé oníkálukú kó dáa. Ìṣe ni. Tá a bá fi wèrè sílẹ̀ kó sin òkú yẹ ẹ̀, ó lè súnjẹ. Tá a bá ní a fẹ́ sọ pé a fẹ́ gba òmìnira nílẹ̀ Yorùbá lónìí, tàbí à ń fẹ́ restructuring, àbá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ṣé àwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ yìí náà lágbè fún? Ṣé àwọn tí wọ́n ń ṣèjọba, ẹ wo bọ́n ṣe ṣèkó báṣubàṣu, owó tí Èkó ń pa ó ju owó táwọn countries kan ń pa lọ. Tẹ́ bá dẹ̀ dé àwọn country yẹn bíi Botswana, bíi Rwanda, ẹ rò pé ìlú ọba lẹ́wà ni. Ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó wà ní Botswana ó dáa ju ti Amẹ́ríkà gan lọ.